Feeling boy. Agbaye gbagbɔlo. Appoint Dimitri. Aïte Fofo Mile Redia. Bruno Star. Chico Boy Oyade. Popular Empire. Fili ke miakeke mi le wa ɖe. Ɖeke mu ame dzo le fia ɖe. Ezɔme nɔnɔ mu le wa ɖe. Eke bia me ke le gbɔ o be ɖe. Fili ke miakeke mi le wa ɖe. Ɖeke mu ame dzo le fia ɖe. Ezɔme nɔnɔ mu le wa ɖe. Eke bia me ke le gbɔ o be ɖe. Ah. Hein? Ah. Hein? Ah. Hein? Ah. Hein? Fili ke mi le wa ye me fɔ le vɔ ne wa ŋutɔ fɔ ma ɖe ekpɔna gbogbo. Nuke mu dɔ mu nyi aki pɔpɔ ya me ɖe la kpɔ ese bena ye da kɔnu. Ne tsi ŋgbe la se kpɔtɔ le me wo be teƒe ɖe kpɔkpɔ nyɔwu aya me na me ɖe dzi ma ne va gbɔ nye Ghana me nu ke mi gblẽ le funu enye haba me. Fili ke mia keke mi le wa ɖe. Ɖeke mu ame dzo le fia ɖe. Ezɔme nɔnɔ mu le wa ɖe. Eke bia me ke le gbɔ o be ɖe. Fili ke mia keke mi le wa ɖe. Ɖeke mu ame dzo le fia ɖe. Ezɔme nɔnɔ mu le wa ɖe. Eke bia me ke le gbɔ o be ɖe. Ah. Hein? Ah. Hein? Ah. Hein? Ah. Hein? You supposed to call me your master. If I vex, I go show you. I be gangster. My girl make you stop because disaster. Very soon I go be your superstar. Make I see you down shaku. This year I go show you sagu, shaku, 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 shaku. Si pas humain mais à du sœur. Comme on lui donne jamais peur, jamais baisser les bras. Je vais gagner l'argent, nous qui mis les dials la vana mi gereka. Si pas humain mais à du sœur. Comme on lui donne jamais peur, jamais baisser les bras. Je vais gagner l'argent, nous qui mis les dials la vana mi gereka. Fili ke miakeke mi le wa ɖe. Ɖeke mu ame dzo le fia ɖe. Ezɔme nɔnɔ mu le wa ɖe. Eke bia me ke le gbɔ o be ɖe. Fili ke miakeke mi le wa ɖe. Ɖeke mu ame dzo le fia ɖe. Ezɔme nɔnɔ mu le wa ɖe. Eke bia me ke le gbɔ o be ɖe. Romain Faran, Bullet One, Enazo, SP.